Hello, Badami.
Yes, bàbá mi, ẹ má bínú, mo wà lórí fún pẹ̀lú mọ́.
Bẹ́ẹ̀ ni.
Yes, sir.
Salami ti pè mí.
Okay.
A dẹ̀ sọ̀rọ̀ at length. Kódà gbogbo ọ̀rọ̀ tá a sọ, mo record ẹni mo fi ránṣẹ́ sí Fálọlá.
Yes, sir.
Ó dẹ̀ ṣàlàyé, inú mi dùn pé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé bẹ́ẹ̀ náà ló náà sọ. Ó ní jọ àyífọ̀, àwọn jọ gba professor jọ kan náà ni, àwọn jọ lọ iléèwé ni. Ìgbà tí ẹ̀dẹ̀ ti mú òun ọ̀fẹ́ kí àwọn ìjọba ó rí òun gẹ́gẹ́ bí ẹ ti ń ṣòṣèlú, òun ò lọ wò ó. Àwọn lè má jọ rẹ̀ wọléwọ̀de bẹ̀tẹ̀, àwọn jọ ṣiṣẹ́ papọ̀ ní yunifásitì ni. Sógbà tóun tẹ̀ wádé tóun rí i, ó ní òun bá ní ọ̀dọ̀ àwọn kan tí wọ́n jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun dẹ̀ ti òun ti sọ pé wọ́n lọ bóun pè é wá. Ní ìgbà tí òun jókòó, ó ní ẹ̀ tètè jáde sí òun. So lẹ́yìn ìgbà tí àyífọ̀ tóun parí ọ̀rọ̀ tí ń bá àwọn èèyàn sọ, àyífọ̀ fi ààyè tiẹ̀ lẹ̀, ó wá jókòó pẹ̀lú òun lórí àga tóun jókòó sí. Ó níbẹ̀ làwọn sá ti mú ẹnu ba ọ̀rọ̀ tí ń bi òun léèrè pé kí ló dé, òun ò béèrè òun láti jọ nǹkan kan. Lọ́nà ìṣàlàyé fún pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní Benin nísìn, ọ̀rọ̀ politics, kálukú gbọ́dọ̀ máa ṣọ́ra kí ìjọba má rò pé ọ̀tá òun ni. Ó lọ́rọ̀ lẹ́yìn làwọn ń sọ lọ́wọ́. Ó ní ilẹ̀ sì dé. Ó níwájú Ọlọ́run ọba àtẹ̀yàn, ó ní ẹlò tó ìṣẹ́jú 15. Ṣùgbọ́n láàrin ìṣẹ́jú 15 yẹn, ó sọ pé kẹ́ ẹ ní sùúrù, kẹ́ ẹ ní sùúrù. Ó nígbà tó yá láàrin gbogbo èèyàn, ó ní lẹ́ẹ̀kan sọ pé àbàbá èmi kí ló dé, ó sì wá dá mi jókòó, ṣé eléyìí lọ wá wá ní kíní kankan kan lóní ẹ ní sùúrù lẹ́nu, ẹbí ń pè mí, mo fẹ́ lọ jẹun kankan. Ó ní ló fi ní tọ́jú pé bá fẹ́ lọ jẹun nígbà náà, ẹ kúfẹ̀ kan máa lọ kẹ́ lọ jẹun.
Bàbá, mo fi Ọlọ́run ọba tó ní mí tó lẹ́mí mo fi búra fún yín bí mo sọ fún yẹn. Mi ń sọjú pé lọ́ọ̀yà mọ̀ ń dùn mi ti jẹun. Ó ní sọ wàá máa lọ́ngbà yẹn. Mo fi Ọlọ́run tó ní mí, mi ń parọ́ bàbá. Ẹ pé bàbá mi, ẹ pé bàbá mi Àjàní, kẹ́ béèrè ọ̀rọ̀ mi lọ́wọ́. Mi ti ẹ̀ sọ nílé gan, mo ní lọ́ọ̀yà mo sì wá mímọ̀ dúró, èmi náà fẹ́ lọ jẹ. Mo lò tó 15 minutes. Àwọn yẹn kọ́ lọ wá wà náà, èmi ló fọ́ fẹ́ rí. Tó bá sọ fẹ́ nìyẹn pé ẹ jẹ́ sáré dá client mi lóhùn. Tó tiẹ̀ ti ṣẹ́jú 2 àmọ̀ sọ̀rọ̀ wa lọ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ò ní sọ nǹkan kan náà. Ìyẹn náà mọ̀ pé mi ló wá wá. So ẹ kàn fi mí sórí ìjókòó mẹ́.
Èmi náà sọ bẹ́ẹ̀ fún pé
àwọn yẹn gbédè wọn mi mọ̀ wọ́n rí náà. Èmi ò lẹ́nu kankan bí báyìí. Lẹ́yìn Ọlọ́run tí mo wà pẹ̀lú
Èmi náà sọ bẹ́ẹ̀ fún pé ńgbà tí
Mo ti wà ń bí látọ̀yẹ ọdún yẹn,
tí Sunday ò tètè jáde, tí àìfọ́ sì ń bọ́ sọ̀rọ̀ yẹn, gbàrà tó sì jáde, all excuse rẹ lọ́dọ̀ àìfọ́.
Mo fi Ọlọ́run búra fún mi, wọ́n ṣe dé tán ní ìmọ́lẹ̀ àtọ́jẹ́. Èmi jẹ́ bóyá pé lọ́yà Fálọlá lọ́rán torí mi expect pé lọ́yà Sàlámì fẹ́ wá mi wá. Mí ní tọmọ kékeré náà, ọdún yìí ni màá pé 50 years. October yìí màá pé 50 years. Àmì mo lè ní bọ́dì kékeré.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ gbàdúrà mi. Èmi ṣe yẹn kan dáadáa.
Alhamdulillah.
Ọkùnrin ni mí tí ó bá sọkùnrin lé mọ́ bàbá. Ibi tó ká mi mọ́ ni o. Ọkùnrin ni mí tí ó bá sọkùnrin kankan lé mọ́. Ọkùnrin 1 million ni mí. Mo fọlọ́run tó lẹ́bi mi búra. Tí ó bá sọkùnrin lé mọ́, ọkùnrin ni mí o. Tí èsì ọkùnrin tí mo ń bẹ̀rù kankan, mo mọ̀ ń ṣe bí dìdìrín fún yàn. Ṣùgbọ́n tí bá change ọ̀rọ̀ mọ́ anybody lọ́wọ́, kọ̀tẹ́ tó dóde mi. Níjọ́ tí mo change mọ́ Ọlọ́run bí pé ayélujára kẹ pa mí lé mi tàbí kẹ change inú sẹ́ẹ̀lì kẹ ẹ̀sìn kan nínú kẹ yín gbogbo ọgbọ́n yín kẹ pa mí síbi tàbí kẹ gbé mi kó mi tẹ dèmí mọ́ kẹ gbé mi síbò mi, ẹ gbọ́dọ̀ sì kan lẹ́nìí. Wọ́n change ẹ torí wọn tí mo mí ni wọn kò mo mí náà fi bá wọn sí ẹ bàbá mi ilé ní mi ẹ mọ̀ mi ọmọ tí mo lè ṣe náà. Tí bá ti sún, tí bá ti ṣe dìdìrín, tí bá ṣe bí dìdìrín, tí mò ń ṣe bí mo gùn, tí mò ń ṣe bí ọ̀dẹ̀ fún yàn, tí mò ń sunkún pé ẹjọ́ tí bá padà change ẹ, agbára wọn ò lè ká mi mọ́.
Ọ̀rọ̀ tí ó wà ń bẹ̀ bá dá mi gẹ́gẹ́ bí
À ń gbìyànjú sẹ́wọ̀n yìí kò ní túmọ̀ sí mi.
Sẹ́rí.
Ó ti wà ní àkọọ́lẹ̀ ayé mi bẹ́ẹ̀ sẹ́ bàbá mi Àjàní Bello pé gbogbo pé oògùn gbogbo yẹn fíìmù ni ìrìn tí Sunday orin láyé tí ó fi jáde láyé ó ti wà lára rẹ̀ pẹ̀lú òun àtọ́lọ́run tó ní.
Bẹ́ẹ̀ni, ẹ rí i pé mi náà repeat ẹ̀ lẹ́ẹ̀kan wípé ibi téèyàn orin láyé stage.
Tí bá jókòó ń gbà mí bàbá yìí, tí bá rántí ọ̀rọ̀ bàbá mi débi lọ, ara mi á balẹ̀ ni. Níjọ́ tí bàbá ń bá mi sílé tí gbogbo wọn ṣe gàràgàrà, àwọn senators jókòó, gbogbo wọn jókòó, àwọn governors gbogbo wọn kún bẹ́ẹ̀, senator Omisore, governor Ìlọlá, gbogbo wọn wà bẹ́ẹ̀, mímí kù. Bàbá ní gbogbo yín sì ẹ tẹ̀lé Sunday wá torí ta lè fi wá gbogbo ẹ̀ governor wọn nítorí Sunday Igboho ọlọ́tà ó nítorí pé ẹ̀ ń rí lò agbára tí wọ́n ń lò ń bọ̀ lọ́wọ́ kálukú wojú ara wọn, ó ní ara rẹ̀ lọ́lọ́run fi sí. Sunday máa ń ṣe bí ọmọ kékeré, ó lè dọ̀bálẹ̀ fárúgbó, ó lè dọ̀bálẹ̀ fún sọ́rí, ó lè dọ̀bálẹ̀ fọmọ tọ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bí tọ́lọ́run fi kàn ẹ́ sí lára ẹ̀ lè rí ìyá tó bí lójú yìí sájẹ ni wọ́n mi lóun ẹ̀ sàjẹ́ kì í ṣe táàkùn báyà rẹ̀ gbàjẹ́ bàbá. Mo ti gbà fọlọ́run bí tí mo wà yìí, mi ì bẹ̀rù kankan mọ́ lẹ́yìn Ọlọ́run tó ní mi. Gbogbo yòókù yẹn, gbogbo tó bá rí kí wọ́n dá lára bí wọ́n gbé mi déwájú jọ́ọ̀jì yẹn, ń sọ fún pé mi bẹ̀rù ẹ, mo bẹ̀rù Ọlọ́run tó ní mi ni. Gbogbo àrà tó bá fẹ́ fi mí dá kẹ́ fi mí dá. Bó bá fẹ́ gbé mi lọ Nàìjíríà kọ́ mo gbé mi lọ Nàìjíríà ti ń gbé mi lọ, àfi tí ọba sọ́lọ́ ń bẹ. Tọ́lọ́run bá ti ń bẹ Nàìjíríà kọ́ gbé mi lọ bẹ, kò sí nǹkan kan tó fi sẹ́wọ́n ṣe. Ebi Kánú ń bẹ mẹ́, ebi ìjà tí mò ń jà ní Kánú ń jà. Gbogbo wọn yẹn àfi halẹ̀, àfi ń dẹ́rù bara wa ni. Bó bá fẹ́ gbé mi lọ Nàìjíríà, tí ọba sọ́lọ́ Nàìjíríà ló tó ẹ kọ́ lọ́n bẹ Nàìjíríà kọ́ mo gbé mi sọ bẹ́ẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀.
Ọ̀dà.
Kí ló wá lè tó bá yẹn?
Ẹ bá dá mi.
Èmi lọ́ọ̀yà mi ló pe rẹ̀, èmi lọ wá wá, mo wà ń bí láti bí oṣù méjì, ó ti ń lo oṣù 2 ní ìsìn.
Ẹ yọjú sí mi ń bí ẹni tí mò ń ṣe lọ́ọ̀yà client rẹ̀ o. Èmi mo láwọn àgbààgbà lọ́ọ̀yà Nàìjíríà tí mò ń control, tí wọ́n máa ń bá mẹ́nu lé mi tí ń ràn wọ́n tẹ́. Mo fọlọ́ ń búra. Ebi ẹ wo iye lọ́ọ̀yà tí ń lọ sí case mi nìbàdàn, 42, àwọn àgbàlagbà lọ́ọ̀yà, àwọn àgbàlagbà. Ìyẹn fún wọn kọ́bọ̀ fún tí fún wọn tí lè kaba yìí ti ń dán. Mo dẹ̀ ń wìn ní mo ń wìn ní federal government ṣẹ́jú ṣẹ́jú ni pẹ́pẹ́ lọ ní ti sẹ́rẹ̀. Gbogbo ẹ̀yìn ayé tẹ́ jẹ́ bàbá mi tẹ́ jẹ́ ẹ̀dákẹ́ àdúrà, Ọlọ́run dẹ̀ ń gbàdúrà yẹn. Buhari kí ló mínísítà wa, kí ló ń polórí burúkú yẹn tó ní kí wọ́n ká mara mi, ó tún sẹ́ ńgbọ̀ ya, ó tún lọ àbí mo tún nà pa.
Bẹ́ẹ̀ ni.
Ńgbọ̀ ya ló lóun ọmọ nǹkan kan, òun ọ̀ràn sọ́jà, òun ọ̀ràn DSS, táwọn sọ́jà àtàwọn DSS lọ, wọn lọ jẹ́ kéèsì, wọn ọ̀ràn wọn kan lọ lẹ́gbọ̀ọ́ ọyọ olóhùn ti Fúlàní Haúsá pé kílẹ̀ lọ sílé ẹ̀ lóru sẹ́tì invite tẹ́lẹ̀ sólóhùn wa ni ẹ wá lọ kamọ́lé lóru, ẹ sọ̀rọ̀ àǹdílé, ẹ bẹ̀rẹ̀ sí yìí amọ̀tà kan fi fọ́fẹ́ǹsì wọnú létí mi. Kí ló dé? Mi ò pààyàn, mi ò jáde, mi ò ṣe kankan náà. Mo sọ fún ọ pé ìyà tí Nàìjíríà fi ń jẹ Yorùbá ti tó àṣemọ́. Ohun tí mo sọ nìyẹn. Ǹdẹ̀ tí sọ Fúlàní pa ń pakúpa, wọ́n rè pọ̀ àwọn brọ́dà wa, ẹ wọ́n sì pa àwọn yẹn gẹ̀gẹ̀, wọ́n ewu sákẹ́ ògbó lọ́tọ́ ló ń pa anybody. Mo wọ inú gbó fúnra mi, mo lọ́ lé wọn fúnra mi nìyà nke ẹ̀ẹ́dẹ̀ lẹ́fídẹ̀nsì ẹ̀ lè sọ pé bí tó ti pa Fúlàní rè. Gbogbo rálì tí mo ń ṣe mi gbé bọ̀ lọ́wọ́ mẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí mo sọ fún yín ni pé àwa la lépo, àwa la ní gbogbo nǹkan. Ó dé tó ṣe jẹ́ pé àwa lẹ́ ń fi ààrẹ jà, àwa lẹ́ ń pa. Gbogbo Nàìjíríà ti dàrú. Èèyàn gbọ́dọ̀ rìn tẹ́lẹ̀, alẹ́ rìn lálẹ́, ẹ gbọ́dọ̀ rìn lálẹ́ mọ́sìn, ẹ gbọ́dọ̀ pẹ́ ń gbéra láti kó bọ́ńbà dẹ̀ mọ́ lálẹ́. Fúlàní máa jáná, máa pa gbẹ́ntì bẹ́ẹ̀ náà kò máa já àwọn kẹgbẹ́ lọ́nu gbó, wọ́n ní kọ́ lọ 100 million wa. Irú gbèsè ayé wo là ń gbé Nàìjíríà yẹn? Ohun tí mo bá wọn fà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò tí ì pọ̀ ju pé ohun tí mo ṣe ò tí ì di pé kẹnu ọlọ́pàá mi. Nígbà tí ìsìnkú ẹ̀ lẹ́lẹ̀ mímí lọ́dọ̀ tó bá yẹ pé Nàìjíríà náà, mo ti sọ fún wọn pé tó bá yẹ pé Nàìjíríà náà bá fẹ́ gbé mi lọ, ẹ mọ̀ gbé mi lọ, àfi tí ò bá sọ̀rọ̀ mbẹ. Kí ló dé? Kí ni mo ṣe? Ọlọ́wọ́ mi wá ọwá débi báyìí, òfin mi rojọ́ mọ́kùnrin yẹn rí náà, mi mọ́ rí náà. Bọ́ bá lọ jẹ́ yẹn lálu yẹn mi kò lè jẹ́ yẹn látó mi ẹnu ìlú yìí náà ti mọ̀ ọ́n.
Bàdàmì sẹ́rí n tí ó wà níbẹ̀ tí mi kàn fẹ́ mú wá bí ìmọ̀ràn tó sì wù mí kájọ gbé yẹ̀ wò.
Ó yé bàbá mi.
Freedom is better than in captivity.
Bàbá.
Ó wù mí ká ṣe gbogbo agbára kájọ pawọ́pọ̀.
Gbogbo wọn, gbogbo wọn bàbá mi, gbogbo wọn gba àwọn tí bá wà ń bì ọyọ lọ́hùn. Àwọn kọ́ àwọn ẹjẹ ìṣòdodo fún yín o, agbára kọ́ ló gbé mi débi, agbára Bẹ̀nẹ̀ kọ́ ló mú mi lẹ̀ o. Ọwọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni o. Ọlọ́run ló mú mi lẹ̀ fúnra ẹ̀, òun ló gbé mi wá bí, òun náà ní ó yọ mí bí báyìí. Ìgbàgbọ́ mi sọ lọ́nà kódà gbogbo lọ́yà bá àwọn ọ̀sẹ̀ mọ́ kan jáwọ́, Ọlọ́run tó gbé mi wá bí yóò gbé mi jáde. Wàláì mo fọlọ́run búra, kò sí nǹkan kan tí mi bẹ̀rù nǹkan kan mọ́. Mo ti sọ fún wọn, bàbá jẹ́ Nàìjíríà náà ni ọmọ gbé mi lọ, sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ọlọ́run tó mọ bí mo ṣe wá bí, òun náà mà ti wáyé mi àti wáyé mi sí lọ́wọ́ ẹnì kankan. Bàbá mi lóògùn bíi sẹ̀pànà, ó ti kú. Ó lóògùn bíi sẹ̀pànà tó pẹ́ anybody mọ̀ pé bàbá mi lóògùn bíi sẹ̀pànà, ó ti kú náà. Kí n tó wálé ayé, gbogbo ìrìn àjò mi Ọlọ́run ti kọ́ sórí mi, ó ti kọ́ sórí mi kíyà mi tó bí mi pé bó ṣe rìnrìn àjò rẹ̀ rèé, bó ṣe bàbá tálákà yẹra yín. Bàbá mi, ìyá mi ò jẹ́ nǹkan kan, fámìlì wa àlówó. Tí wọ́n sọ fún ìyá bàbá mi àti ìyá mi tó bí mi jọ ń bí mi tó ń kó mi jáde pé ọmọ tẹ́ ń bí yìí o yóò lókìkí o, yóò sì lò lọ ayé ọmọ. Bàbá mi sọ pé ọ̀nà ọlọ́fẹ́ gbégbà. Ẹ lọ gbogbo wọn bí ń pé ọ̀nà ọlọ́fẹ́ gbégbà pé pẹ̀lú ilé ahoro tá à ń gbé yìí. Ẹ wọlé ní sinna ní wàá ní sẹ àwọn alọ́lọ́ ni táwọn lọ́ọ̀yà yẹn lọ́lọ́ ni àwọn lọ́ọ̀yà tó ń lè dá wọn ò lè sọ fádájọ́ pé kò gbọdọ̀ gbé mi wá bí sójú wo gbọ́dọ̀ ti pọ̀ tó lọ́ọ̀yà bíi 10 sójú wọn ládájọ́ fi gbé mi bọ́ ní prison. Ṣé lọ́ọ̀yà nù? Làwọn lọ́ọ̀yà tí wọ́n di handcuff mọ́ mi lọ́wọ́ fọ́jọ́ 7 tí wọ́n rí tú nǹkan tí tó Fálọlá tó dé. Ṣé lọ́ọ̀yà àwọn sáwọn lọ́ọ̀yà nù? Tẹ̀sí sowó kékeré lẹ́gbà, ètò gba 5 million, ètò gba 4 million, ètò gba 3 million, bẹ́ẹ̀ sẹ́ gbowó lọ́nu ẹ̀ lè tú handcuff lọ́wọ́ mi láì jalè, láì rọ́ọ̀bù, láì ṣe kankan. Àbá mi ò bẹ̀rù lọ́ọ̀yà kankan, mi bẹ̀rẹ̀ nìkan kan. Mo gbọ́ ara tó bá fẹ́ fi mí dá, mo ti wà pẹ̀lú wọn. Mo gbọ́ tó bá láwọn fẹ́ ṣe, mo wà ń bí.
Ọ̀dà. Ó ní wíwá tó ń wá síbẹ̀ yẹn, àwọn information kan ni òun fẹ́ wá fún yín.
Mi ò nídìí ẹ̀ bàbá mi, mi nídìí ẹ̀. Gbogbo tó bá fẹ́ ṣe kàn sí tó bá lọ fún ọmọ gbọ́ mi, mi ò nídìí information nìkan kan. Information lọ́nà mo fẹ́ mi jẹ́ mo wáyé. Mi fẹ́ information nìkan. Mo sọ fún yàrá mi kàtà wà láìpẹ́ yìí pé mi fẹ́ information nìkan kan mọ́. Information ọlọ́run tó ní mi, information tó wọ́n ní wọ́n fi lè gbé mi jáde ní ìjọ tí mo ti wà ní kọ́mọ̀ fún mi. Mi fẹ́ information wọn.
Ọ̀nà àtijáde náà ni gbogbo wọn ń sá. So ntẹ́mi fẹ́ mú wá bí ìmọ̀ràn pé ẹ jẹ́ ká na sùúrù sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Gbogbo ewé kò ní.
Ẹ lè wá mi wá bí ẹ wá fún mi ní information. Mo jókòó ìṣẹ́jú 15, ẹ pọ́n mi láàrin èrò bẹ́ẹ̀, ẹ fún mi láàrin respect náà. Ẹ jẹ́ kó gbọ́dọ̀ kọ́ mọ̀ pé client mi tí mo wá wá rè. Òótọ́ ọ̀rọ̀ ilé mi àti àsìkò ọ̀dẹ̀ tí ẹ ti sọ̀rọ̀ sọ̀rọ̀ kí n tó dé. Ẹ fún mi ìṣẹ́jú 5 kí n bá client mi sọ̀rọ̀ ká mọ̀ tọ̀rọ̀ wa lọ. Kí ni bẹ́ẹ̀ mi yùn? Mo tó à ń sọ pé lọ́ọ̀yà mi, mo ti wà mí ti pẹ́, ebi ń pa mí. Ó ní sọ fẹ́ mọ lọ. Tí wàá máa lọ? Èmi ni tí wàá máa lọ. Wọ́n dẹ̀ dìde. Àbá.
Ẹ̀gbọ́n fún mi respect na, àmọ́ bínú Ìgbòho fún mi ìṣẹ́jú 5 sí kí n bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ màá lókè sà. Mo ń ṣe sàṣàṣà fún yín náà nínà olùjẹ́ tí mo lè ṣe sà fún lẹ́yìn Ọlọ́run tó ní mí àtàwọn bàbá mi àtàwọn bàbá mi ní ṣe sàfẹ́ nìkan kan. Àfẹnutẹ́ bá tún ṣe sà fún mi lókù. Àmì náà ń káwọn èèyàn jẹ náà.
Bẹ́ẹ̀ ni.
Níjọ́ tó ká mi mọ́ ni.
Ọ̀dà.
Níjọ́ tí ń kó Ọlọ́run lọ́mọ.
Ọ̀dà, yóò wà láàrin ọ̀sẹ̀ tí ń bọ̀. Ó wù mí kí ẹ gbà á. Bí owó tá a fi ra ẹ̀kọ́ ọ̀pọ̀ sìn kò ní jẹ́ a lè sọnù.
Ok bàbá mi.
Yóò wà láàrin ọ̀sẹ̀, yóò bá pè, tó bá ti wá, tó bá ká bí ìmọ̀ràn tèmi láàrin èmi pẹ̀lú yín. Èmi ò mo fẹ́ kí èmi sẹ́rí ibi tẹ́ ibi gbogbo tẹ́ ń wí yẹn, ó yé mi jù bẹ́ẹ̀ lọ o. Kò sẹ́ni tí ó ṣe tínú níbí, kò sí nígbà tí yẹn sọ máa lè, kò sẹ́ni tírú nǹkan situation báyìí ó ṣẹlẹ̀ sí tínú òní bí pé ó sà gbó lọ́wọ́ láti jẹ́ òwò wá bẹ̀ mí wò sí kan, inú òbí yẹn náà ni.
Fálọlá máa wá láti odidi France yẹn, yóò tún wáyé mi wò. Tó bá ti dé sí ìlú ìbáyìí.
Ṣùgbọ́n Ẹ rí i pé ọ̀rọ̀ tí mò ń sọ náà ni pé bí ṣe rí i pé
ojoojúmọ́ ni mo wá every day. Owó tí Fálọlá gbà ẹ ó ju owó tẹ̀yìn gbà ju owó tí Fálọlá gbà lọ.
Ẹ tí mò ń tọ́ láti sọ ni pé ntọ́ bá kọjú sẹ́nìkan yìí ni ọkọ̀ sẹ́lómi ìlú ìdálùdẹ́ ní sèlú eégún ni máa ń gbowó ògidì Òṣogbo. Bí gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ sẹ́dá, ẹ jẹ́ ká gbà wípé this is another country entirely. Culture wọn ó lè yàtọ̀ gédéǹgbé. Bọ́lá dẹ̀ tó ti dákàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ náà dẹ̀ tó ni. Èmi ìbá pé kẹ́ ẹ jẹ́ ká na sùúrù sí i. Ọlọ́run tó wá látọ̀, Ọlọ́run tó dá gbogbo wa, tó sì lẹ̀mí wa, tó yẹ pé gbogbo nǹkan ló wà lọ́wọ́ rẹ̀, kò ní sọ̀kalẹ̀ wá, èèyàn kan náà ní ọ̀sán àràn. Ẹ gbìyànjú, ẹ jẹ́ kí á sì fún eléyìí ní opportunity of doubt, ẹ jẹ́ ká fún un láǹfààní. Ká ní ìmọ̀ràn tèmi bá ní tọ̀ nígbà tèmi ti pè ní ìsìn tí ó sì ní kò sí wàhálà mọ̀ pé lágbára Ọlọ́run ọba, òun ó wà láàrin ọ̀sẹ̀, òun dẹ̀ wá sàwọn làwọn yé àwọn nǹkan tó sọ. Ní tí Fálọlá sọ kó tó di pé ó gbéra ni pé táwọn adájọ́ bá ti wọlé padà lọ́ndì 15, lágbára Ọlọ́run ọba, ká mọ̀ retí ìròyìn ayọ̀ kọ́lọ́run ọba láàánú kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo tẹ́mi ń jà fún ni pé ọ̀nà wo la lè gbà tá a fi jọ pawọ́pọ̀ pẹ̀lú àdúrà pẹ̀lú gbogbo ẹ̀, kẹ́ ẹ sá kó mbẹ́ yẹn, kẹ́ ẹ máa kọ́rí sí Germany yín, kẹ́ ẹ lọ mójútó àwọn ọmọ, kẹ́ ẹ mójútó business, kẹ́ ẹ tọ́jú ara yín. So because bẹ́ẹ̀ sin bá dá ni èèyàn máa ń tó gò náà ni.
Bẹ́ẹ̀ni.
One have to run to fight another day. Nígbà tó lọ́wọ́n ti gba ẹ̀mí ní Nàìjíríà yẹn pẹ̀lú adúrú, nígbà mo fojú rí kíní yẹn, mo ń sun ẹkún ni. Mo fojú rí inú ilé yẹn pé ha, ìwọ inú ilé yẹn ní lóòótọ́, ṣùgbọ́n inú dúkìá ní bàjẹ́ tó báyìí, Ọlọ́run mọ̀ yọ bọ̀bọ̀ yìí o. So Ọlọ́run ọba tí ń sìn wà lẹ́yìn wa kò ní padà lẹ́yìn wa.
Àmì Ọlọ́run bàbá mi.
So bí irú wa kọ̀ọ̀kan bá ta ẹ̀yìn wà ń bẹ̀ yẹ̀mí wà ń bí báyìí nísìn, ara ò ní wọ̀fà bí onígbọ̀wọ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tó sì wà láti mọ̀lẹ́ kọ̀mẹ́ntì ń ṣètò wàhálà tí mo ti ṣe lágbàá, mo ti tẹ̀lé dé ẹbí Fálọlá léèrè almost every day. Ẹ̀mí pẹ̀lú yín lẹ́yìn ìjọ tí mo yìí di CMC ní ọ̀dọ̀ bàbá mú ìdí bàbá tèmi dáadáa ni bí bàbá jẹ́ bàbá sí yín, bẹ́ẹ̀ ni jẹ́ bàbá sí mi náà. Ó kọ yín nìkan mọ̀kàn máa ń gbọ́ ọlápọ̀mọ̀kàn yẹn, owó bàbá dá mi kankan ₦20,000 owó tuntun lẹ fún mi njọ́ yẹn. So njọ́ yẹn mo ti gbìyànjú ìfọ̀ ọmọ mi kan bẹ́lẹ́ dẹ rap, mo ní kọ́ dákun jojúmọ́ ni mo pé kó fún mi ní nọ́mbà yìí pé mo fẹ́ kí n sẹ́mọ̀ ẹ̀yin tí a jẹ́ èèyàn lábẹ́ ẹ̀rú ọmọ bàwọn tó bá súnmọ́ àbúrò mi direct ni.
Ọbẹ̀ dẹ ni ìyàwó mi.
Allah akbar.
Ìyàwó mi tó wà ń bí yẹn, ọmọ ẹdẹ original, ọmọ ọba yẹn ni. Adésọlá lórúkọ ẹ. Ẹ lórúkọ ẹnu pépà àgbà tó ń gbé ní Adésọlá Adérọ́pò.
Ah, so àbúrò mi ni rap, mo dàlámù dàlámù pé fún mi ní nọ́mbà
Yóò sọ pé ọmọ ẹdẹ ni ìyàwó mi.
Kí gbogbo wàhálà ò tiẹ̀ tó ṣẹlẹ̀ ló ti wù mí pé ká súnmọ́ra wa because gbogbo tí mò ń gbónú mi sáà máa ń dùn ní pé ah yes. So èmi mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pẹ́ Ọlọ́run ní ká láǹfààní láti jọ máa sọ̀rọ̀ báyìí. Ẹ dákun, ẹ jẹ́ ká ẹ mọ fi ẹgbẹ́ sùúrù mu, ẹ jẹ́ ká gbà wípé ó dé ló dé nìyẹn, ó dà lọ́mọdẹ́gbẹ́, ó dà lọ́mọdẹ́gbẹ́ bàdámi, ó dà lọ́mọdẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah.
Ẹgbẹ́ ìsílẹ̀ ọmọ.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ò sì mọ ẹkùn ẹni rẹ́kùn fín.
Wàláì.
So tó bá sì wà á délẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká na sùúrù sí káwo fi bọ́ ká ẹ̀rì pé mo pòye kan lẹ́ẹ̀kan ká dọ̀bálẹ̀ fara kọ́ kọjá kò pé àmọ́ ga.
Ó yé bàbá. Kò ní àmọ́ ga, wàláì dàda.
Ẹ dákun tó lọ, kálọ́ bá pè, ẹ gbé fóònù ẹ̀, tó bá yẹ pé ẹ̀yin náà bá ní ẹ̀yin náà lè pè táìmù tí ó bá wà.
Mi ní pè.
Ọ̀dà náà mo ti èmi náà mọ̀ pé lẹ́yìn ó di èmi gan mọ̀ pé yóò wà difficult fún mi láti convince yín pé kẹ́ ẹ pé ọ̀dà.
Pé kò ní yẹn.
Bọ́ bá wá ní àárín ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ gbà á, ẹ sì ẹ má gbé bínú léjú rárá because ó ti gbowó iṣẹ́ owó tó gbà wọ́rọ̀ sí, ẹ má gbé bínú léjú tó ti yẹn. Ẹ lè express feelings yín pé tó ṣe ń jọ́nà kankan tó náà bá dẹ̀ sọ pé ó ti sọ fún mi pé tó ń bá ti ní àwọn yànjú ẹ̀ láàrin ara wọn ṣẹ́gbọ́n. Ọlọ́run wà pẹ̀lú wa.
Ẹ ṣé, àmì bàbá mi, ẹ ṣé, ẹ̀kọ́
Ọ̀dà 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 ọ̀ yà.
Bá ń ké mọ́ mi mi.
Ok, ọ̀dà ọ̀ yà.